Southwest plus South East plus South South. Dominion. Equals dominion. Because if the Southern Protectorate can unite and be one, we will rule Nigeria. But what is preventing us is not being united because of the some of us have in the South that is driving us from each other. But if you want to escape from a cell in the police station, both detained armed robbers, detained gold stealer, and innocents that are in the cell have to cooperate together. If the innocent say, I'm not going to cooperate with the armed robber, I will not go to no, I won't cooperate with the this, they will all be there. Now, as it is, for now, we have no choice. We have to work together to achieve. Let me read, let me continue to read so that I won't be late, because my time is short. The Nigeria started up on the conspiration foundation, where a segment of Nigeria, the Southwest, was conspired on. And by the end of the few years, post-independence, the Premier of Western Region, Chief Obafemi Awolowo, GCFR, was in prison for flimsy political reasons. The progression of this conspiracy led to the conflagration that engulfed the region. The military coups and eventually led to the civil war and where we are today. The second reason was the killing of the parliamentary system by the military government. Unfortunately, our parliamentary system was not fully copied. Some vital provisions were left out, such as provision for a referendum and the secession clause. These omissions led to most of the problems we are facing now. Provision for divorce in marriage is one of the strengthening pillars of the institution, not to talk of an arbitrary collection of nations foisted on each other to satisfy British ego. Number three, the constitution foisted on Nigeria by the military in 1999 was a politicized military government where we became indivisible under the most powerful president in the world. They made us an indivisible country despite the myriads of problems that we face in Nigeria. My view is, and the people that I stand for, it is virtually impossible for the United Nations organization to support any attempt to divide a constitutionally indivisible nation. But we definitely support change of government, government type, like from presidential to parliamentary system. For example, a well-crafted president parliamentary system MOU is nothing short of a republic, pros and cons. Nigeria should change to regional parliamentary system. It is logical because no nation in the world will help you to divide.
Be half-baked according to their conditions, or will be accidented at the beginning or dead on arrival. Now, if you look at the back, you will see a map that is attached to this. The map unfolding today will lead to Nigeria's transformation and bring about stable cultural, political, and economic equilibrium. It must be noted that the process of creating region in Nigeria should be the responsibility of constituent nationalities of the grassroots who will dialogue within themselves and with themselves with an MOU to come together to form a culturally homogeneous, economically viable region where no man is oppressed, enslaved, or terrorized. This process is not a National Assembly affair. It is the common masses affair who will submit their intention to the restructuring committee that will be set up. Boundaries and regional constitutions will be determined and worked out by the cooperating nationalities. What do I mean? We thank God that the National Assembly is interested in parliamentary system. But we should now take the lead as the glory of black nations. As the glory of black nations. Take the lead to make sure this thing is well done. Because we have shown ability in the past to do ourselves good, to organize a good government and a good region in Western region. We should take the lead and make sure we cooperate now that we have somebody that understands the car there to cooperate and make sure it's possible. Parliamentary system is a government of the masses, by the masses, for the masses, and moderated by the masses. Its practice is closest to the definition of democracy. There's minimum courtroom appearance, and the parliamentary and the political processes of election are inexpensive, fair, and smoother compared to the money bag, slave trading, ballot buying, ballot matching presidential system. There are three more political stabilizers to be added to our parliamentary system, and that is the referendum clause, the session clause, and then the fact that the central government must know that the central government is the creation of the regions. So you are not a father. The regions are your mother. So you cannot just jump because you are in charge of the military or the central police, just jump into a region and suspend constitution and do what you like. This should be one of the bases to be talked about in this new one. We must learn. Because what happened in the Western region that time could be solved with a backup of adequate provision. Oh, there's crisis. Okay, where is the crisis? Either it's a new election, or a change of government, or what? The central government just came and declared a state of emergency. Why the people don't even know any emergency that's surrounded? So it's a vacuum emergency. And this vacuum state of emergency and imprisonment have led many documents showing that even while the flag of the British people was yet to be lowered and the Nigerian flag to be raised up, Chief Obafemi Awolowo was already sidelined. He was not sitting down in that place to start with. So all those conspiracies must be well taken care of by a well dialogue and settled MOU. I must say, the second advantage of parliamentary system now is it will bring immediate peace on the populace. It will give the populace peace. I think our president needs to hear. As Is declared now, the effect will be like when Gowon divided Nigeria into 12 states at the beginning of the war. Immediately, the Gowon declared 12 states in the beginning of the war, Rivers State, Calabar State, Akwa Ibom, all those ones, Southern State, just fell, and we are not even the way again, they don't give us our state, they allow us to work for now. So the work was now localized to the eastern states, to the Enugu, Owerri, and co. So it made the work to end even quicker than it would have been. So if the president can do that now, it will stabilize you. And by the end of the short time, he will have delivered, because he promised us he was going to start from where Buhari stopped. If you are not to start where Buhari stopped, then you should start where what Buhari forgot. That is restructuring. Am I following myself? Yes. So Truth is that regional parliamentary system employs more politicians than presidential system. I don't know why the politicians are not seeing this. But 18 people goes in for presidential election, one is selected. And that one already has a VP. All right? The other 17 goes to they become ex-presidential aspirants. Whereas if it was a parliamentary system, all those presidential aspirants will go to their region and become the premier and select a deputy premier. And so you have employed 12 out of 18. After flying all around Nigeria and all, then you become an ex, your CP's ex-presidential candidate with all the suffering. So I'm appealing to all politicians here that they should embrace parliamentary system to save Nigeria and save themselves from our staff. Presidential system is winner take all. But in parliamentary, can be negotiated. You see, two parties forming the government. So all these things are very important. But my main aim this morning is to tell us that we should take a look. If you are in an indivisible country, you are handicapped. If your constitution says you are indivisible, you may never get somebody to assist you. If there was no indivisibility in our constitution, you will get friends who will march here and cause problem. But the United Nations cannot support it. So the way out where we are now is to move a step. After all, all the things that were being told today were achieved during parliamentary system. The only clause that was necessary, which Zik Azikiwe refused and Papa Papa refused, was our leader, Chief Obafemi Awolowo, suggested recession clause, and they refused. They refused many times, not once, not twice. That is the reason, because there was a conspiracy. The white men have already told the North and the East to be careful of Yoruba because they are very intelligent and they find that their intelligence is even more than their own. They know they will not last. So if they put recession, they get them, they will come up. They will not come out. Recession is clause just gives respect. Say, I beg no go, no one get you interest. I beg no go divorce me. Yeah, wetin you say, you know, like, okay, that's the reason they put divorce there. It makes marriage more stable because you will use that to behave and love your partner, your wife, and you will not make her or him angry. When there's a recessionist clause, you work together in harmony, you please each other to remain. But when there's no secessionist clause, it's a pressure cooker of trouble. There's no, the bench is not enough. So I want to, at this time, want to suggest that all Yoruba groups, activist groups, should just go and look and think and say, let us support this. If we end this recession clause, referendum, everybody is doing his own, you will see that we will have the benefit of the Ogo Èèyàn Dúdú, Ògo Adúláwọ̀, because we are going to be an example and a model to them. Many of them are going to run to us to see how we are doing things and how they are going to do it, because we are Ògo Adúláwọ̀. We are their source. We are their origin of black race, even all the races in the world. So, this is my position may not be popular, but I've thought about it, I've suffered for it. This map, I've been drawing it since 2012.
Someone just walked in about 2-3 minutes ago. It's our own dear Ẹ̀gbọ́n. You wonder at times, you have very few people that are comfortable in Yoruba. But you see how few of those people, the number is not to be decimal. They are not hungry. If you are, they will still leave the comfort zone of their homes, their offices, to join the struggle, to join in the agitation, in a peaceful manner for Yoruba freedom. I recollect 2 years ago, this encouraged me to lead the Otoge rally in Ibadan, where I was arrested in front of the DSS, I mean, in front of the government house. Immediately now, he did everything along with my comrade Olúọmọ. He didn't abandon us there. There is a leader in every material particular. Ladies and gentlemen, let join me by welcoming to the table Ọ̀túnba Ayọ̀dèjì Ọ̀ṣìbò. Ẹ máa bọ̀ mí, ẹ máa bọ̀ mí. No, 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 ẹ máa bọ̀ mí. You can do better. You can do better. Hallelujah. You can do better. You can do better. Thank you very much. Prince.
Yorùbá dé. Inú mi láti sọ fún ẹ pé ká tó bẹ̀rẹ̀ good ones now. Iṣẹ́ bàbá wa, àbúrò wa, ọ̀rẹ́ wa, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, àfẹ́kọ̀ọ́ jẹ́ nínú láti Dr. Tunde Peters.
Ẹ ṣe gan-an. Ká má bàa dé ìnà pẹ́ẹ́nu. Ó nu olóyè Dr. Sunday Adéyẹmọ Ìgbòho
Òòṣà.
wípé òun kò lè darapọ̀ mọ́ wa níbí. Ká ní ó wà lára mi, ìbá wá sí. Àná ló pè mí pé bàbá ṣé ẹ̀mí ló kó fẹ́ rán yín iṣẹ́ tó gbọ́dọ̀ wà níbẹ̀, òun ò sí láfẹ̀ẹ́ rẹ̀ tó máa fi dé. Mo ní akílódé, níbo ló fẹ́ rán mi? Ó ní bí èmi náà ń bọ̀ bí. Ó dà ẹ bá mi fi iṣẹ́ rẹ̀ jẹ́. Sunday Igboho nínú dùn wípé wà àwùjọ yìí wá dé, especially lórí ọ̀rọ̀ ìṣọ̀kan Yorùbá. Ó ní kí ló dé tó ń fi dá sí tó ń ṣẹlẹ̀ yìí? Ọmọ Yorùbá kan pa Dr. Aborode. Kí wá ṣe pé wọ́n pa nìkan, wọ́n gé wẹ́lẹ́wẹ́lẹ́ ni wọ́n kún bí ìgbà tí wọ́n kún ẹran léyà. Ó ló ti fi ìbínú dìde wípé ikú bá gbà la máa fi iná sí wọn. Ó ní tó jẹ́ kó ń wọ ìgbàgbọ́ lọ́ní ẹran. Ó lóun dé gbọ̀ngàn tán. Àwọn wọn ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ìtòhun àti àwọn ọmọ táwọn jọ lọ sọ ni pé ẹ lè máa pa àwọn èèyàn wa. Àwọn bàbá wa wọn ò ní lóko wọn. Àwọn ìyá wa ẹ̀ ń dẹ́ wọn lọ́nà. Ẹ̀ ń bá wọn fi wá lọ́wọ́. Ó ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn wa kan wọ́n fi iṣu olóore ẹ̀. Wọ́n ní ta ló ránṣẹ́. Ṣe é pé ó kù díẹ̀ káàtó. Ó dẹ̀ ní kí n ṣiṣẹ́ òun jẹ́.
Síwájú pé kò sí tó lè jẹ́ o nípa kóbìnrin kí Yorùbá lè ní àlàáfíà, wọ́n lè ní òmìnira ni òun wà fún. Òun ò sì fẹ́ nìkan kan jà, òun ò fẹ́ nìkan kan bínú. Ó lè tún ní kí n tó sọ fún yín pé òun ti dá ẹgbẹ́ kan sílẹ̀ nísìnyí, ó gbọ́ngàn ní ààrẹ. Ó dàbí pé èèyàn ti darapọ̀ mọ́ ẹgbẹ́ yẹn. Ẹ mọ orúkọ ẹgbẹ́ yẹn, ẹ mọ orúkọ ẹ̀, Bógiri ò lánàá, Bógiri ò lánàá. Ẹ pàtẹ́wọ́ fún mi, èmi kan ti darapọ̀ mọ́. Mo mọ̀ pé gbogbo àwọn bàbá bàbá wa kan wà ní orí bí wọ́n á darapọ̀ mọ́ ẹgbẹ́ yẹn, Bógiri ò lánàá. Ẹ má gbàgbé pé babaláwo mẹ́ta ló tẹ̀lé àwọn DSS nígbà tó lọ balẹ̀ ẹ̀jẹ̀. Abẹ́tí gbàgbé ní.
Kò sí rọ́ńbẹ́.
Ọyọ́ òòlà ní babaláwo tó mú wọn lọ. Ó mú ẹ̀wẹ̀ wò ìmàdé ewúrẹ́, ìmàdé olóko, ẹ̀wọ̀ bí.
Ó ṣe rí nìyẹn.
Tóbi ò bá la aláǹgbá ò lè wọ̀ bẹ̀. Ó ní kí n kí yín o, ó ní kí n ṣe yín pẹ̀lẹ́. Ìpè ẹ̀kú àpọ́nlé o, ó dẹ̀ ní gbogbo ẹgbẹ́ wá ṣe ìkẹyìn òkú màmá òun, ìpè òun mọ̀ lóore o. Yorùbá Nation! Yorùbá Nation!
No going back.
Thank you very much. I think we have to move to the next stage now, which is the unveiling of the book.
Going back is a sin.
Thank you very much. The unveiling of the book.
Yorùbá jẹ́
Gbàjọwọ́.
inú mi pọ̀ wípé bá a ṣe pinnu láti bẹ̀rẹ̀ unveiling this book, one of my leaders, a prominent Yorùbá person to the cause of Yorùbá nation, Chief Deji Osimogun. You are welcome once again, sir. And I'm is waiting for you. Ìgbà tó pé 30 ọdún tá a bẹ̀rẹ̀ àjò ìṣọ̀kan Yorùbá la fi eré mímọ̀ fáwáyé ní 1st May 2021. Eléyìí sọ pé ìtàn ìjà ìbẹ̀rẹ̀ ìjà àti òpin ìjà tí a kọ́ pọ̀ ní Mẹ̀sílẹ̀ 1893. So eléyìí wá tẹ̀lé ní àṣẹlẹ̀ yìí. Àwọn tí a mọ̀ pé ó máa takuntakun lórí ìṣọ̀kan Yorùbá tó sì fẹ́ kí a gbòmìnira kó lọ́wọ́ ẹrú pé like next year second should be out will be here. So I can advise the leader here to attack to call on the Chief Deji Osimogun. This one.
Yes. The wireless microphone.
Láìrò tẹ́lẹ̀. Mo ní láìrò tẹ́lẹ̀, dókítà.
Bẹ́ẹ̀, ẹ̀yin lẹ train àwa.
Wọ́n ní bàbá ẹ̀ máa lè rán yàn níṣẹ́. Olóhùn ní jẹ́. Jókòó yìí, mo kí gbogbo yín tí àtàtà. Mo kí gbogbo wọn tá a ti mọ̀ lọ́jọ́ ti pẹ́. Ìrìn àjò ọmọ Yorùbá kò tí bẹ̀rẹ̀ torí Iṣẹ́ téèyàn bá ń ṣe lẹ́yìn, ẹ̀kọ́ ṣe fọ́lọ́. Mo sọ lẹ́ẹ̀kan, mo sọ lẹ́ẹ̀kejì, màá tún sọ lẹ́ẹ̀kẹta. Àìtí ready. Àìtí ready. Bàbá ready, àbá pọ̀ tó báyìí. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé mi ò ń fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n báyọ̀ sọ̀rọ̀. Máa ń báyọ̀ sọ̀rọ̀ ni. Kílẹ̀ ló tọ̀ bẹ́ẹ̀? Ó tọ̀ bẹ́ẹ̀ ni pé àwa tá à ń tanra wa jẹ, àwọn tó ń tàn wá jẹ, wọ́n pọ̀ ju àwa tá a fẹ́ ilẹ̀ Yorùbá lọ. Àwọn senator ayé ìjọsí dà, àwọn house rep ayé ìjọsí dà, àwọn governors ayé ìjọsí dà. Ṣebí Yorùbá ni wọ́n, sígbà ṣe pé wọ́n ṣẹlẹ̀, wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Àwa ní ká ní sùúrù nígbà tó ti fọwọ́ wọn wá síbẹ̀ pé ká wò bóyá a ṣe sèré, bó bá máa sóore yóò sóore lọ́jọ́ ọ̀la. Wọ́n kìlọ̀kìlọ̀ tó sọ fún wa náà ni pé a padà lọ ká lọ múra. Torí gbogbo ìta fi jókòó tá à ń sọ pé yes, ọjọ́ ọ̀la yìí máa dáa. Àwọn tó wọ ọgbó wọ ọgbó, àwọn tó wọ kọ̀rọ̀ wọ kọ̀rọ̀. Níjọ́ tó bá sọ hey, mélòó ló wa ló máa dúró? Tó bá sọ hey, mélòó ló wa mi ò ní sáwọ́ ọgbó. Kò sí nǹkan tó máa bà wá lẹ́rù. Máa sọ fún àwọn èèyàn ní Yorùbá nation ayé àlọ́ kankan ilé wa la wà. Tó bá yà sí ilé wa la máa fẹ́ pa lọ. Mo dẹ̀ tún fẹ́ fi dá yín lójú pé when this struggle started, àwọn tá a bẹ̀rẹ̀ náà ni. Wọ́n tá dẹ̀ sọ tí gbogbo àwọn èèyàn yí padà tọ̀ tètè ní pé ẹ jẹ́ ká lọ mú àwọn ọ̀dọ́ wa nílé lóko, ẹ jẹ́ á kọ́ wọn bó ṣe yẹ ká kọ́ wọn. A sọ lọ́jọ́ kìíní, Dr. Taiwo, àmọ́ parọ́. Mélòó ló wà ní èmi wá láti Ìjẹ̀bú, ẹ̀yin wá láti Iléṣà. Mélòó ló wà ló ní ẹgbẹ́ nílùú wa tó kọ́ wọn Yorùbá tó wà between the ages of 13 to 21 tó kọ́ wọn jọ, tó tẹ̀ kọ́ wọn Yorùbá, tó tẹ̀ kọ́ wọn láṣà? Àní kọ́ gbé wọn, ṣùgbọ́n ọmọ tó bá mú àṣà tó gbédè, ìjọ tó bá ní kó gbégi kó gbé kù mọ̀, kò ní ní lára láti gbé. Àìtí rẹ̀, ọba ò ready, ìlú ready, ìlú ò ready. Kábíyèsí o, ó lè sọ̀rọ̀ tó dàbí ṣé kí n máa sọ́nà àbí kí n dákẹ́? Torí tọ́ba ìlú bá dìde, tọ́ba tó wọ́n lọ, ó dà pé ọ̀rọ̀ tí mo ń sọ wọ́n fẹ́ gbọ́. Torí iṣẹ́ yín ọ̀dá mi. Iṣẹ́ tó fún mi lọ́nà kì í ṣe, ṣùgbọ́n ó pẹ́ díẹ̀ tí mo jáde, ó dẹ̀ pẹ́ díẹ̀ tó gbóhùn. Mo máa fóun lẹ̀ fún ilé mi. Ẹ lọ múra, ẹ padà sílé, ẹ lọ ṣe homework yín lọ́nà rẹ̀. Ṣùgbọ́n kan díẹ̀ díẹ̀ báyìí táwọn èèyàn ṣe, òun náà ló máa jẹ́ ká ready. Ready fún kí ni? Kì í ṣe pa ready fún war. Èló ni apẹ̀rẹ̀ tòmátò? Èló ni ilé iṣu? Èló ló máa jẹ́ lọ́la? Ẹni mélòó ló lè feed family ẹ̀ gbogbo àwa táwa? Àbí fún àwọn tá à ń sọ̀rọ̀ àti fowó rẹ̀ epo tán, àbára dísù, ara pẹtrol.
Sẹ́ni tí ò fi ilẹ̀. Bọ́lá Ìgè ló sọ lọ́jọ́ kìíní, ó ní kẹ́ ẹ lọ sẹ́yìn kùlé ilé yín, ẹ lọ dáko. Mélòó ní wa ló dáko lẹ́yìn kùlé ilé wa? Àìtí rẹ̀ àìtí rẹ̀. Mélòó ní wa ló ní èèyàn ní ọjà Bódìjà tó bá sọ̀rọ̀? Ní Dùgbẹ̀, láti mọ́tò park mélòó láti ní èèyàn tó jẹ́ pé tàbá sọ pé ẹgbẹ́ mọ́tò 10 lẹ̀ wá gbé lẹ̀? Àìtí rẹ̀, àìtí rẹ̀. Ìgbò ready, Fúlàní ready, ṣùgbọ́n Yorùbá ọ̀rọ̀. Lórúkọ gbogbo àwọn ìsàlẹ̀ Yorùbá, lórúkọ gbogbo àwọn tó pè tó lórúkọ ilẹ̀ Yorùbá, lórúkọ Ọlọ́run ọba, lórúkọ Muhammad, lórúkọ Odùduwà, mo fi ìwé yìí lọ́lẹ̀ fún àǹfààní gbogbo ọmọ Yorùbá ní lóko àti lájò. Ẹ jọ̀ọ́, ẹ bá ti ń fọwọ́ kàn ìlú ẹgbẹ́ yìí, ẹ máa gbàdúrà fún ìlọsíwájú olúkálukú. Ẹ mọ̀ pé tí àwa táwa báyìí tá a bá ní ìlọsíwájú, nígbà yẹn ni a lè pìpìà fúnlẹ̀ Yorùbá. Àìfẹ́ ìlọsíwájú àwa táwa níbàyìí ni ò jẹ́ ká ready. Kókó tó wà bẹ́ẹ̀, kò sẹ́ni tó fẹ́ lọ síwájú gbogbo àwa táwa níbàyìí. Ọba sọ á di ẹ̀dùn àárín ilẹ̀ tí ò lè sí kọ́bọ̀ lápò ẹ̀. Oníjọ́ tó bá ní ó dé o, kò sẹ́ni tó máa lè sọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ̀ ṣe rí yẹn, bí mi ṣe rí yẹn, ẹjọ́ ní wo tí bá tẹ̀ ìyájú, ó dà pé ó tó táìmù àwọn máa yájú lẹ̀ Yorùbá. Nítorí ẹni tí ò bá yájú sí, ó máa pọ̀ láìpẹ́. Thank you very much. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé gan sà, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Èyí tó kù, á ṣe pápá ní bí á ṣe pápá ní bí awo bàbá sọ̀rọ̀. The representative of Prophet Ayọ̀délé Ológunlolúwa is here with us. Professor Ayọ̀délé Ológunlolúwa, please, can you? Prophet Ayọ̀délé Ológunlolúwa is the president, the leader of Yoruba Self-Determination Youth Movement in the diaspora. He has been a very consistent, dedicated, and committed Yoruba patriot. Very few people were nominated for 2024 Distinguished Yoruba Nation Icon. We are happy to announce him as one of our recipients for this 2024 Distinguished Yoruba Nation Icon. A round of applause for him. Then we have the Chief of Staff to the Yoruba Nation leader. Of course, we all know Professor Banji Akintoye. The Chief of Staff is here. He's also a distinguished recipient of the 2024 Distinguished Yoruba Nation Icon. Please, can you step forward, sir?
With Dr. Isaac Okikioro as the DG, I have the honor to present the 2024 Distinguished Yoruba Nation Icon to our own Bishop Oyemade Macaulay. A round of applause for him.
Ìṣọ̀kan ọmọ Yorùbá.
Ìfẹ́ la fi síwájú, ìfẹ́ la kọjá òfin láàkiri gbogbo wọn.
Ẹ ṣé, inú mi dùn. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin tó jẹ́ èjìká tí ẹ kò jẹ́ kí ẹrù ó jábọ́. Rescue safety. Thank you.
Àgbẹ̀kọ̀yà.
We also have one of us who is based in the UK, is a prolific writer. At times you wonder, why is this man not in the literary world? I think he's a medical doctor. He's also a lawyer. He's an engineer. He's no doubt an iconic Yoruba figure worthy of being celebrated. Dr. Bashi Oni is also a recipient of the 2024 Iconic Distinguished Iconic Yoruba Award. The representative of Dr. Bashi should please step forward. You can book your copies if you are here with your cash. If you don't have cash with you, let me quickly dictate the account number of the publishing company. The account name is Princeway, First Bank, account number 20 26 41 22 54. Once again, account number 20 26 41 22 54. First Bank. Princeway is the account name. Account number once again, 20 26 41 22 54. First Bank. Thank you very much. Yeah, the unit copy is 20,000. If you want to buy, copies are available here. Unit copy is 20,000. Don't forget, it's a compilation of Yoruba icons, men and women, whether in the homeland or in the diaspora, since 1824 to 2024. 18, a round of applause. Ẹ mọ tó ṣẹlẹ̀, àwọn people yìí náà wá kó wa lẹ́rú fún amalgamate the north and south 1914. Ǹjẹ́ ẹ mọ̀ pé 1914 yẹn ló pé 102 years tí Yorùbá produce the first lawyer? Not even Shakara Service. Tí Yorùbá produce the first lawyer, 102 years. Lawyers mélòó kan ní Great Britain sì produce nígbà yẹn? So a round of applause for we Yorùbá people.
We are in the fasting period now, season, Lent, Ramadan. Unfortunately, we don't have bread yet, but yet our people are fasting. So we have to expedite action on remaining items. I have the pleasure and honor to invite Professor Olu Makinde for his very brief presentation. A round of applause for Prof.
My fellow Yoruba people, my fellow Yoruba people, my fellow Yoruba sons and daughters, ẹ kú lé o, ẹ sì kú ìrọ̀jú náà.
Wọ́n kí
Àwa nìyẹn o.
Mo fẹ́ yí ọ̀rọ̀ tí mo sọ fún ọ̀rẹ́ mi padà pé màá sọ̀rọ̀ nípa Yorùbá nation. Ṣùgbọ́n mo wá fẹ́ fi láti fi dúpẹ́ lọ́wọ́ Continue that. And then, what I want to say about Yoruba nation is about ẹ ṣera wa ní òṣùṣù ọwọ̀ kan. I was with Banji Akintoye, both alive, now very, very much alive. 2 months ago, we talked and talked about the film, please sit down, that we want to do for them. I will appeal that àwọn tá a jókòó síbí ìṣòwò fíìmù yẹn nìkan bí ẹ káàkiri lórí fíìmù àwọn ẹ̀ṣẹ̀. For Yoruba people, if you haven't done it, when you leave your phone number with that gentleman, I will get you and I will make what is right for that. It's a promise. Secondly, or thirdly, Yoruba, whenever you open the calendar of Yoruba people, you see everybody wants to be a leader. Gbogbo wa ò lè leader tán. Àwọn ọlọ́wọ́ ajé láwọn máa tẹ̀lé wọn. That is one our major problem. Tẹ́ bá lọ sínú WhatsApp, this Yorùbá this, Yorùbá that, Yorùbá this, Yorùbá that. Ẹ jẹ́ ká fi ra aṣọ òṣìṣẹ́ ọwọ́ kan. So my last impression about the book, which I think we should take home, is that the icons of Nigeria are 78% of the whole population of Nigeria. I counted them. Please patronize the book first, and also we patronize our people here. And at the end of the day, the man, I didn't know, I just got his name. Our father will talk about for 1 hour. We should also put him in our honor. Thank you very much.
In fact, Prof, I can't just thank you enough. Prof was very, very brief, and his presentation so symbolic. It encapsulates the essence of our gathering. Ẹ ṣé gan sir, a máa rí yín bá. Let me call on Dr. Olu, no, Dr. Lanre Ijila Atanlogun. Dr. Atanlogun, please. I know he will be very brief. Thank you, Doctor.
Good evening, everyone. Kábíyèsí orí adé o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tó wà lórí ìjókòó, kí gbogbo yín o. A wá sí láti wá sọ̀rọ̀ nípa, we want to talk about the agriculture in Yoruba land. I can give a brief explanation. Ọmọ ẹlẹ́ran tí ń jẹgun ni wá. Kí ló fà á? I think this cannot go round, but I'll give my father on the high table. Someone to help me give it to them, please. Ọmọ ẹlẹ́ran tí ń jẹgun ni wá. Tó bá ní Yorùbá is an agrarian society. Our major occupations are what? Are farming. But now I was surprised to see some people on television saying that Tinubu ebi ń pa wá. It's not shameful. The reason is that I want to go straight. My name is Dr. Lanre Atanlogun, an agric Agro consultant. Though we've gone around the state, I've been to Hausa land, Yoruba land, but wọ́n ṣe fọwọ́ mú àgbẹ̀ nílẹ̀ òkè ọ̀yà, quite the way you can do it in Southwest. I was there for almost 3 years. When they had flood, I was with them. When coming back here, there's nothing they grow in the north that can manifest and grow better in Southwest. I brought all those things here. I buy my farm down there, and it all works out. It's not funny that we should be going through this first. I will make some suggestions for us. I want to be brief, just a suggestion. Number one, I want to have very good Chicken fún wa, òun ló máa ń tóbi within a year. Tàbá that's why it's very predominant in what? In Southwest we have cancer, we have this and that, because we are so lazy, we can't plant our own food anymore. Number one, I want to go into the area of my title is Agriculture, Agro-Allied and Added Value Chains, Suffering in the midst of eating plenty in the face of substantial sustainable development, a catalyst for renewable energy, for unity of Yoruba race across the world. We are noted for being intelligent, for being brilliant, but sometimes we have to look at these things. Number one, let's look at the role of agriculture in our life in Yoruba land. I've consulted for so many people and for so many organizations. Still, I'm not rich, but I'm wealthy. I'll give an example. I was at Ogun State. A friend who had just relieved of his job of NNPC sold his car and he has only 3 million naira. You know, with some consultancy, we are able to acquire 2,000 acres of land in Ikenne, close to Awolowo house. And we are able to, as I'm telling you now, he was able to plant a maize that was 24,000 stand at the rate of 200 naira for 6 maize. He was able to get 800,000 per acre within 48 of those maize gestations. Why are we poor? Ask me. Because we can't take that stand, we can't move. There's a new maize now that can give you 6 to 5 combs on a stand. They have them in the north, but we have it here in the southwest now. Why? Because the professor of Yoruba origin is in charge of that institute in Benue State. But one be that we have it. They are so much into research than us in Southwest. I'm not comparing, but I always ṣe wá ní etí yìí ká lè múra sọ̀rọ̀ àwọn ilẹ̀ Yorùbá. Another one has to do with wheat. We have two kinds of wheat. We have the, now the bread is very expensive, am I right? But some cartels in the north are sit down on those wheat seeds. We have hard wheat, for not to bread. Are you following me? And we have soft wheat, tó fi ṣe eléyìí ẹ̀rọ ìjà àmàlà, all those things there. And we have bullion tó fi ṣe cracker biscuit. But that hard wheat, by grace of God, is now in Southwest. You can plant it and it can give us a lot so that the bread price, flour will come down. Another one is that we should introduce, that's why I said, next meeting, the governor and the government functionaries must be here. They are Yorubas like us. Let's bring them down here. For policy implementation, that's the reason. Not because we want to be this and no. The reason why I'm saying this is that we should introduce farm rangers. Keep up the one. Farm rangers. Àmọ̀tẹ́kùn is full of so many things. Want to deviate. They are still working, but we need people that we call farm rangers that will be going about our farm, protecting our crops and our farmers against external incursion. Let me tell you something. No Fulani bring cow from Kano here. Yoruba, most Yoruba are owners of the 90% cows that are eating your farms.
God bless you.
I've had experience, I'm telling you. A friend had 100 acres at Igbora. Cow egg is what? Is farm. In one day, only to poison the farm. About 40 cows died. He was arrested. But through a friend who has an AIG, I will not mention his name, those people were invited with their cows. What happened? I will not mention name. An Oba, high class corper in Yoruba land, has 90% of that cow. Imagine. I'm sorry, but that's the fact. So, likewise, some of our chiefs, some of our baales and baales, if you don't give them that soft landing, they will not come to you. Because we say, our president, the branches are empty. Yes, they are empty.
Through the concession and what? And the cooperation of Yorubas who are doing them. Ẹ jọ owó ní máa ní Yorùbá fún. Our own is Erinla in those days, those big. Wow, now out of greed, we are not going to. There's nothing bad in rearing cows, but do ranching for them. That does it. Then there must be cultural renewal and cultural appreciation on the farm practices in Yoruba land. Now, I have some Igedes, some Benue, they come to practice for you to help you your farm because most of our children are lazy, they are great. Táwọn àgbẹ̀ àgbàdo fún yín, wọ́n fi ṣe about 3 feet about ẹ jọ ní ẹfẹ́ lórí éka kan lórí àgbàdo. You can make it 1 feet and get 30,000 stand in àgbàdo. It's possible in Yoruba land. Yes, it's possible. You can make ₦1 million from just planting a maize alone in what? In an acre within 48 days in Yoruba land. Then there must be an advocacy for establishment of our own days, handiwork and gardens in our various schools, both private and what? And public. Let's do that, please. That's as a government official for the year to implement all these things. I've done that in my own relative of those states. I've gone and private school to establish private garden so that our children will not think that we are being what? A máa ká iṣu lórí òkè. Yes, that's the fact. That is why most of our children are not here, but they are not interested in farm anymore. Because we don't teach them. Àti bàyẹ̀ àti bà wọ́n jẹ́. Ọmọ tá a kọ́ ló ti ń ọmọ tá a kọ́ from the airport. That's why we have kidnappers among us. Fulani are not only kidnappers. Yoruba are joint kidnapping. The same thing, Igbo and Hausa. Why? Because they see as a lucrative business. There's no need for hard work anymore. We have neglected our hard work. We are now want easy money. You see a Yahoo boy, Yahoo plus, olóṣó, tó ṣẹ́ṣó. Children who are parents should be encouraging them is wrong. Then cattle rearing and husbandry should be done without affecting farm crops.
The Yoruba-speaking tribe of Nigeria has been accepted as the 45th member of the Unrepresented Nations and Peoples Organization. Leader of the Yoruba World Congress, Professor Banji Akintoye, says the membership represents a very important step in the collective quest of well-meaning Yoruba people to achieve the goal of dignity and self-determination.
It's my great pleasure and pride to inform you that the Yoruba Nation has been admitted to the membership of UNPO. UNPO means Unrepresented Nations and Peoples Organization, with its headquarters in The Hague. The UNPO expressed their gladness to welcome the Yoruba Nation as a new member of UNPO, and they are looking forward to working with us. It is important because it is a great stride, and it represents a very important step in our collective quest to achieve the goal of dignity in the country in which we live, and also to achieve the goal of self-determination for our nation. Our Yoruba nation now has a voice on the international stage via the machinery of the UNPO, which maintains